Second tó tún tẹ̀lé, àdúrà ọpẹ́. You have to be very precise. Àdúrà ọpẹ́ lọ sọ, ṣé bí documentation wà nílẹ̀, ọkọ sílẹ̀. Àdúrà ọpẹ́ ọ̀ ní kò gbàdúrà ìṣẹ́gun. Àdúrà ọpẹ́, you have to be precise. Ọpẹ́ is straight. So àdúrà àgbà mẹ́ta àkọ́kọ́, agbára ìṣẹ́gun and bla bla bla, nǹkan tó máa gbà nìyẹn. Wáyé pé tó bá sọ ọ̀rọ̀ yẹn tó máa ń sọ lẹ́yìn ẹ gbàdúrà ìbáṣe ní kẹ́ ẹ gbà ní ẹ má ṣe ṣe àtúnwé asán. So ìwọ tó fẹ́ gbàdúrà ìkejì obìnrin, àdúrà ìṣẹ́gun ààbò orílẹ̀-èdè, straight forward, ó nídìí àti dúpẹ́ kankan. Ìkẹta, àdúrà ìbùkún, straight forward, ó nídìí àti dúpẹ́ kankan. Now let me tell you where that ọpẹ́ comes from. Tó ń sọ pé ẹni gbogbo nǹkan ká máa dúpẹ́. No, it is in Philippians chapter 4 verse 6. Nínú Philippi orí kẹfà láti rí ọ̀rọ̀ yẹn. Now Paul ló bá àwọn ará Philippi sọ̀rọ̀ wípé ẹ má ṣe ṣàníyàn ohunkóhun o, bọ̀ nínú ohun gbogbo pẹ̀lú ẹ̀bẹ̀ àti àdúrà yín, ẹ máa fi ìbéèrè yín hàn. Now the real interpretation in Greek is ẹ má ṣe ṣàníyàn ohunkóhun, ẹ máa dúpẹ́ wípé àdúrà yín ti jẹ́ ìtẹ́wọ́gbà. It's as simple as that. Mo ṣàlàyé fún wa pé ṣé Bíbélì, èdè tá máa fi yé wa yéké tán fi kọ́ Gíríkì àti Hébérù ni, kò ń ṣe English àti Yorùbá. King James the First ní 18th century, 17th century ló interpret ló fún wọn ní àṣẹ pé kọ́ lọ yí sí English. Now English at that time was still developing. English is still developing up to now. So ẹ̀rí pé King James Version, gbogbo tó ń sọ kí kilex cs kìíní kan ẹ̀ but Samuel Ajayi Crowther máa interpret ẹ̀ sí Yorùbá, bó ṣe yé mọ́ ló interpret yẹn. That is why now you see that the New Living Translation, Good News, ó yàtọ̀ sí báwọn yẹn ṣe kọ́. Àwọn yẹn simplify English yẹn. Níbi tó ti sọ light nígbà míì, kò ń ṣe bọ́ọ̀bù náà míì. Níbi tó ti sọ water nígbà míì, kò ń ṣe omi náà míì. We have to have this full understanding to know what we are doing. So the next time we are having three elders prayer, let us be specific. Má ṣe àtúnwé asán. Wọ́n ti gbàdúrà ọpẹ́, wọ́n ti gbàdúrà ìṣẹ̀, ìwọ gbàdúrà ìṣẹ́gun, ìwọ gbàdúrà ọpẹ́, gbàdúrà ìbùkún, straight forward. And the third one, when you are praying, the silent prayer. Hallelujah.
Hallelujah.
You don't understand second time. I swear. That I can categorically tell that moment is the only moment you are here for the service after ìforíbalẹ̀. Every other thing after that, àwa ṣeré àṣeré ni. Every other thing after the silent prayer is just fun. Lẹ́yìn tá a ti fi orí balẹ̀, tá a ti connect mọ́ àwọn tó ṣẹ̀dá wa. Moment yẹn kọ́ làwọn máa rìn kiri. Tó bá ń bọ̀, tó bá gba aago ní ọ̀hún yẹn, wá dúró síbẹ̀, wá forí balẹ̀ bẹ́ẹ̀. That is celestialism. Kò lè yé yín, ẹ̀ ní rí ẹ̀ ní mọ̀ láti pẹ́ wà nínú ẹ̀mí. Wọ́n ṣe lu aago yẹn àti fóun papọ̀ sójú kan pé 10 ní ká máa pàdé, wọ́n ti bá wa pàṣẹ sí i. 10 tó lu aago yẹn gbàngàn, ibi tó bá wà dúró síbẹ̀, kò má jẹ́ inú ẹ̀rẹ̀ pọ̀ tó wà. Tó bá hábì fọwọ́ ẹ̀kọ́ rẹ̀ tó fún ẹ̀lẹ́mẹ́ta time yẹn, the heaven is descending. Wọ́n fẹ́ wá connect mọ́ ẹ. Kò ń ṣe mọ́ gbogbo wa, mọ́ wa individually. Then wà á forí ẹ̀ balẹ̀ níbi kí tó wá wà lọ sí dandan kó ṣe wọ́n church. Àdúrà ìdákẹ́jẹ́, wà á take ẹ serious ju life ẹ lọ, because it is that moment ẹni tẹ́ ẹ lọ aago fún tó dé, tó sì wà láàárín yín, ó fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ gbọ́ òun communicate, because that is the exact moment you want to pour your mind, and that is the prayer, the communion with you and God. That is what we are here for. Nǹkan tó wá ṣe ń bí nìyẹn, communion with your creator, not for miracle, not for service, not for ìpèsè, not for ìyàsímímọ́. It is communion with your creator. Hallelujah.
Hallelujah.
Sotiri tó bá ti ní ìmọ̀, tó ti ní relationship pẹ̀lú ẹlẹ́dàá ẹ, wà á bẹ̀ wá rí i pé kíní yìí ló ń sì ju nǹkan míì lọ. Hallelujah.
Hallelujah.
Now, tó dàbí ìkẹta ẹ̀, A máa rí nínú Matthew chapter 6 verse 9. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti verse 9. Matthew 6:9. Listen carefully. Listen, just listen. Ẹ bàbá wa tí ń bẹ ní ọ̀run. Hold on. Kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ. Ẹni sùúrù ọ̀gá. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ. Kò ń ṣe kí a bọ̀wọ̀ fún orúkọ mímọ́ rẹ. Orúkọ Ọlọ́run ò dọ̀tí rí o. You see, when I understand the fact that people are trying to honor, thank you sir, and be respectful. There is no respect in God's place. Báwo ṣe fẹ́ ṣàlàyé ẹ̀ tó máa yé wa? God is not human being. God is not an African person. God is not Yoruba. Neither is he English or Igbo or Egun. Ọlọ́run ò ń ṣe ènìyàn. God is spirit. You cannot see God. Where do we find that? When we read the scripture in the book of John, chapter 4, verse 24. The Bible says, "For God is spirit, and whosoever that wants communion with him, whosoever that wants to worship him, whosoever that wants to see him, whosoever that wants to hear from me, must be in spirit." Ẹ̀mí ni Olúwa, àwọn tó fẹ́ sìn àbáwọn tó ń wá, wọn ò ní ṣaláì má sí nínú ẹ̀mí. So now, whether you sit down, whether you stand, whether you lay down, whether you close your eyes, the moment you are connected in spirit, is there with you. Hallelujah.
Hallelujah.
So, orúkọ rẹ kò ń ṣe orúkọ mímọ́ rẹ. That is the scripture. I've been to a church, I've gone to a very big church tí mo lọ ṣe ìwàásù bẹ́ẹ̀. Níbẹ̀ yẹn, wọ́n lo ẹ fún Ọlọ́run. Gbogbo tá a máa lo owó, àwọn máa lo yín. Because they are trying to respect God. And English will be direct. We don't bring culture into religion. Culture pé nílẹ̀ Yorùbá máa dọ̀bálẹ̀, àwọn òyìnbó máa náwó sí ẹ níbi kan. Àmú culture wá, God is universal. God ẹyọ kan ni. Kò sí culture torí pé ọlọ́sọ́dọ̀ Ọlọ́run, bọ̀dá ló máa sọ Ọlọ́run. No! Hallelujah.
Hallelujah.
Ìyẹn tún bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Kò sí orúkọ mímọ́ rẹ ń bẹ̀ o. Orúkọ rẹ. The moment you are saying orúkọ mímọ́ rẹ, that means the God you are even serving, you are not sure. You are not certain of the God you are worshiping. Orúkọ rẹ kò sí mímọ́ ń bẹ̀, kò sádàbí ń bẹ̀. You are not having any two gods there, you just one. Orúkọ rẹ. Hallelujah.
Hallelujah.
Adára fún wọn.
Àmín.
Ẹ tí máa tún wọ́n dà wọ́n pẹ́pẹ́ ẹ pardon me. Ìkẹ́ irú nǹkan tó tún jọ ẹnu ọ̀nà yẹn, omi ìyàsímọ́ tó wà ń bẹ̀, mo ń ṣe pé ká fi wẹ̀. No, a kàn fọwọ́ sínú ẹ̀, a kàn fi ṣe sign cross, tó ń ṣe pé ká gbọ́n sórí. It is as simple as that. We are so much attached our spirit àtẹlẹ́yìn nǹkan tó ń ṣe bẹ́ẹ̀. Kò sí nǹkan kan tá à ń ṣe ń bí báyìí. I'm telling you, I've been in Celesta at least almost 2 decades. I've been everywhere. I've taught in Pentecostal. I have taught everywhere. I have idea of all the gods. I have idea of all the religions. Mi ò ní dárúkọ ẹ̀sìn kankan bọ̀, púpọ̀ ẹ̀sìn mo ní òye títí ayé máa parí ni mo ní òye yẹn lórí ìṣẹ̀ṣe. Anything. Agbára wà, àjẹ́ wà, oṣó wà, I know. But nínú research mi, nínú ìrìn àjò ayé mi, nínú ìmọ̀ mi, nínú òye mi, mo rí i pé agbára Jésù ló tóbi jù. That is the highest authority. And where do we know that? You go to the book of Philippians chapter 2, verse 10. Philip orí 2 ẹsẹ̀ 10. Títẹ́ tí máa mọ̀ nìyẹn o, ipe agbára tó superior, tó ga jù ju gbogbo agbára lọ nìyẹn o. Verse 10.
Orí 10. So when you are in that authority, gbọ́ ẹ̀hẹ́n, hallelujah.
Hallelujah.
Pé ní orúkọ Jésù Kristi, kí gbogbo kí nìyẹn?
Gbogbo orúkọ wọlé.
Kí gbogbo eékún kó máa wólẹ̀. Ẹ tẹ̀síwájú kẹta. Ṣe ti rí nǹkan tí wọ́n ń sọ bẹ́ẹ̀? Hallelujah. Paul was telling the Philippians, ẹ wá, authority táwa ń lò kò ń ṣe authority àwọn àjẹ́ o, kò ń ṣe authority àwọn oṣó o, because ẹ láwọn yẹn ẹ má ọ máa ń bẹ̀ ní. When you go to any of these people, wọ́n máa bẹ bẹ̀bẹ̀, wọ́n á ní pé a fẹ́ ṣe ẹ̀bẹ̀ àwọn àgbà, ó máa mú ewúrẹ́ dúdú wá, jẹ́ ká lọ bẹ̀ wọ́n. So mo dẹ̀ dá mi lójú kó máa gbọ́ ẹ̀bẹ̀ yẹn. So àwa lọ gbé ẹ̀bọ yẹn síbi kan, wọ́n máa gbọ́ ẹ̀bẹ̀ yẹn, wọ́n á pàdán ẹ̀ díẹ̀, á fi ẹ̀ lẹ̀. Ṣé wọ́n kọ́ gbọ́ ẹ̀bẹ̀ yẹn ni? Ṣé wọ́n kó bẹ̀ wọ́n ni? Ọbẹ̀ bẹ́ẹ̀ ní kéèsì ẹni. So anytime wọ́n tún lè mú ẹ padà. It's happening. That is the truth. I am going somewhere today and mo pa láṣẹ sẹ, mo dẹ̀ ń sọ ọkọ títí gbogbo agbára tó fi ẹ́ sínú gbèsè tó ń dẹ́rù bà ẹ́, lórúkọ Jésù Kristi, lẹ́yìn wọ́n sọ agbára wọn nù.
Àmín Jésù Kristi.
You don't fear. You are operating under the authority, the highest authority. Ní orúkọ Jésù, kí gbogbo eékún kó máa wó, gbogbo agbára láyé, lọ́run, nínú ilẹ̀, nínú omi, nínú afẹ́fẹ́. Ọ̀tẹ̀lifà. So it is because you don't understand that authority. It is because you are not in that authority. It is because you still don't know what you are doing. That is why you are running from here to there. From here. No. Hosea 4:6. For my people are perishing because they lack knowledge. Àwọn èèyàn wọ̀nyí ṣègbè nítorí wọn ò ní ìmọ̀, wọn ò ní òye. Hosea 4:6. So now you are in Celestial. You are here, brother. You are here, mommy, because you are coming for miracle. Ah, you are deceiving yourself. A gé wọn kúrò. Wọn ò ní ìmọ̀, wọn ò ní òye. They perish. Do you understand? If you understand that one, I don't want to go fully into details. Tó bá understand yẹn pé wọn ò ní ìmọ̀, ìmọ̀ kí nìyẹn? Ìmọ̀ Jésù Kristi. Orí mi sẹ̀lẹ̀ ní complete tán. Tí mo sọ fún àwọn bàbá yẹn kan ọmọ tí mo kọ́ táwọn ṣe. Ẹni kí ni JSH tán gbé sí bíbá yìí? Ẹni kí táwọn ti wọlé, a máa rí lára kí ni a máa rí ní gbogbo nǹkan. You know the meaning? When I make my research, I understand that it means Jesus, the Savior of humanity. Jesus, the Savior of the world. Jesus, only Savior. Ẹ máa ṣe o. But you know when you get it twisted, ni wípé ìwọ wá ṣẹ̀sìn nítorí pé kò lè lówó. Ìwọ wá sí church nítorí pé kò lè lọ́mọ. Ìwọ wá sí church nítorí pé kí o lè lọ sí ìlú òyìnbó tí wọn fi ń gbàdúrà. Ìwọ dẹ̀ ń gbàdúrà láti lọ síbi tí wọn fi ń gbàdúrà. Now, mistake tó ṣe nìyẹn. Tó bá tún wá wá tó wá gbàdúrà gbàdúrà gbàdúrà, ò rí ibẹ̀ yẹn wọn ò good, wá tún lọ síbòmí. And now, is it good to pray? Yes. Do prayers answer? Yes. Do prayers do miracle? Yes. But then the principle tí a fi gbé ayé kalẹ̀ kò ń ṣe nípa iṣẹ́ ìyanu. It is not by miracle. You don't live by miracle. Hallelujah.
Hallelujah.
You don't live by miracle. Miracle happens when you don't even know, when you don't even expect. And miracle happens to anybody. Whether you are an herbalist, whether you are a Christian, whether you are a Muslim, whether you worship God or not. Because for God so loved the world, John chapter 6, chapter 3 verse 16, that he gave us only his begotten Son. See, that is the only prerequisite to the kingdom which we are here. I'm not talking to you, I am talking to your soul. Wọ́n kọ́ mò ń bá sọ̀rọ̀, ẹ̀mí ẹ̀ ni mò ń bá sọ̀rọ̀. You can plait your hair, you can pierce your nose, you can do whatever. That is not you. The real you that is we are communicating with, it is the Ìjẹ́ kò wúlò. Soul yẹn ló lọ, soul yẹn là ń sọ̀rọ̀, ibi tí soul yẹn máa gbẹ̀yìn sí là ń ṣe ètò ẹ̀. Hallelujah.
Hallelujah.
As regards the flesh, nǹkan jọmọ́ ẹran ara, gbogbo ẹ̀ ló ti wà nílẹ̀ fún wa. Where do we see that? We see that in Matthew chapter 6. Matthew chapter 6. I need a very sound reader. And let's start from verse 29. Very. Ẹ máa gbọ́ ọ̀kan tó sọ. Ẹ̀hẹ́. Solomon, supposed wealthiest man on earth. Ẹ̀hẹ́. Ẹ̀ bó ṣe lówó, bó ṣe lówó tó, bó ṣe ní gbogbo ẹ̀. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Listen. Ẹ̀. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Hold on, brother. Hold on, brother. Do you know what the scripture is saying? It is parable. Mo ti sọ rí wípé ṣé rí Bíbélì àbí ọ̀rọ̀ Ọlọ́run, it is full of figure of speech. Kí ló ń pè ní figure of speech? Nítorí ẹ̀ ní àṣẹ ní tú Báìbù bá ṣe kà á láti gbọ́dọ̀ lọ sí ibi tí Bíbélì fi jáde wá gangan. Figure of speech is metaphor, simile, hyperbole, irony, idiom and all of that. So Solomon tó ń sọ yẹn, bó ṣe lówó tó gan, á kò tó àwọn flowers inú igbó yẹn bó ṣe ń fà yẹn. Tó jẹ́ pé láàárọ̀ wọ́n máa wà beautiful, tẹ̀ máa gbó wow, kẹ́tọ́ dé lálẹ́ ó ti gbẹ àti sún dànù. Ẹ bá mi tẹ̀síwájú bẹ́ẹ̀. Ẹ̀hẹ́, ká àní rí mọ́. Ẹ̀hẹ́, ẹ̀hẹ́, nǹkan tí ayé nìyẹn o, listen. How much more ìwọ ènìyàn ọmọ Ọlọ́run? Hallelujah.
Hallelujah.
So everything you are running for, everything you are running after is right there with you. The provision is there. You don't understand. You are not here to make money. I'm telling you the truth. The real gospel truth is bitter. You are not here for any solution. You are here to commune with the Creator. And when you commune with your Creator, tẹ́jọ́ wà báyìí, a máa wá fi àwọn kìíní yẹn wọ̀nyí. Ìgbà náà wọ́n sọ pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. That's why wọ́n tó bá ti lè múnú sẹ̀lẹ̀. I'm sorry. I'm sorry. Ó yẹ ẹ tẹ̀síwájú. Ṣé ẹ̀ ń gbọ́ o? Ṣé ẹ̀ ń gbọ́ o? Ẹ̀hẹ́. Listen carefully, please. Ẹ jọ, mi ò ní ju 20 minutes lọ mọ́. Ẹ má ṣe ṣàníyàn kankan. Ẹ̀hẹ́. Kí ni mo fẹ́ jẹ? Kí ni mo fẹ́ mu? Ẹ gbogbo àwọn kìíní tá a sọ yẹn náà nìyẹn. Ẹ̀hẹ́. Listen, listen. Gbogbo àwọn ọkọ wọ̀nyí, kí ló sọ bẹ́ẹ̀ jọ? Hallelujah. Ẹ mọ àwọn tó ń wà kiri, unbelievers.
Hallelujah.
Unbelievers. Wọ́n pè ní kèfèrí. Unbelievers. Aṣọ nfẹ́ra lé nfẹ́dọ̀gbọ̀n ẹ̀ aṣọ báyìí a sọ pé nfẹ́dọ̀gbọ̀n nfẹ́dọ̀gbọ̀n